بسم الله الرحمن الرحيم. الحمد لله وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kí ládàá rẹ̀ mọ́ bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ tí díjọ́ gbèndé alkiyama. Ẹ̀yin ọmọ ìyá wa alápọ̀nlé, a kí yín káàbọ̀ sí orí ètò wa ní ìkànnì adúláwọ̀ tí a mọ̀ sí African Television, níbi tí a ti ń sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ mẹ́ta àti àwọn òpó mẹ́rin èyí tó ṣe pàtàkì kí mùsùlùmí kó mọ̀, nítorí pé orí rẹ̀ iná ni wọ́n gbé èèyàn dìde lé nígbà tí èèyàn bá ń bẹ nínú sàárè, tí wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀ pé ta lọ́lọ́run ọba rẹ tó sìn, ta ni ànábì rẹ, tí wọ́n sì máa béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni ẹ̀sìn tó ṣe nígbà tó fi wà nílé ayé. Àwọn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta yìí a ti bẹ̀rẹ̀ lórí àkọ́kọ́ nínú ìjókòó wa tó kọjá lọ, títí tá a fi bá a débi wípé Ọlọ́run ọba huwal ma'bud, ọba tí a gbọ́dọ̀ jọ́sìn fún ni, ọba tí èèyàn máa ń jọ́sìn fún ni Ọlọ́run, nígbà tá a ti ṣe àdáyanrí dídá mọ̀ níbi àwọn àmì rẹ̀ tán. Ọba tí èèyàn máa ń jọ́sìn fún ni Ọlọ́run. Ọlọ́run sọ wípé wa ma khalaqtu li jinna wal insa illa liya'budun. Òun Ọlọ́run ọba Allah subhanahu, òun ò déédéé dá àwọn àlìjànú o àti àwọn ènìyàn fún nǹkan kan lórí ilẹ̀ ayé yìí illa liya'budun, bí kò jẹ́ pé ká bá lè máa sin Ọlọ́run ni, torí ká lè máa jọ́sìn fún Ọlọ́run, ká lè máa gbé títóbi fún lọ́kan ṣoṣo láì ní da nǹkan míì pọ̀ mọ́, torí ẹ̀ lọ́lọ́run ṣe dá wa o. Jíjọ́sìn fún Ọlọ́run pàtàkì ní o ló jẹ́. Bí èèyàn ó bá sì ṣe nǹkan kan nínú ẹ̀sìn yìí, ó gbọ́dọ̀ rẹ́rìí fún, àkànlè fọgbọ́n orí ṣe. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọ́n máa sọ pé ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé. Àbí Ọlọ́run kọ́lọ́run jogún ọmọ ẹ̀sìn fún wa tó pé tó yè kooro. Bó ṣe ṣe àwọn sàhábà tí wọ́n ń ṣàṣejù, tí wọ́n sì kì í ṣe àṣe ètò níbi ìmọ̀, kọ́lọ́run kó yọ̀ǹda bẹ́ẹ̀ fáwa náà. Ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé. Agbọ́nrin ìdájọ́ ṣẹ̀ríà síre ń bẹ lórí àwọn nǹkan mẹ́rin, méjì ṣe pàápàá jùlọ, òun náà ni lórí Ọlọ́run wí, ànábì wí, tí ó sì ṣe déédéé àgbọ́yé àwọn sàhábé. Eléyìí òun náà ni ìbáàdà náà gùn lé lérí o. Tá bá sin lọ́hun, ó gbọ́dọ̀ wà lórí wípé sọ́lọ́run là ń sìn, sóun ló pa wá láṣẹ àti sìn. Lọ́dọ̀ àwọn àfáà, wọn a máa pín pé májẹ̀mú, wọn a máa pè ní ṣártọ̀ kọbúlù amal, àbí ká sọ pé ṣùrútù kọbúlù amal, nítorí pé àwọn kan pín sí mẹ́ta, àwọn kan sì ti pín sí méjì. Májẹ̀mú tí Ọlọ́run fi máa ń tẹ́wọ́ gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀dá, májẹ̀mú méjì àbí mẹ́ta. Nígbà tá a bá kà á nìsín, a rí pé ìkan ti wọnú tàwọn tó pè mí méjì náà ni. Àwọn oníméjì sọ wípé òun náà ni tírà Ọlọ́run Al-Qur'an Karim, ẹlẹ́ẹ̀kejì òun náà ni sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tó pín sí mẹ́ta, wọ́n ní tírà Ọlọ́run Qur'an Karim, ẹlẹ́ẹ̀kejì ní sunna Ànábì àti kèyìfíyà, bó la ṣe ṣe, bó la ṣe ṣe ti wà nínú sunna, ó sì ti wà nínú orípa àwọn sàábé, torí Ànábì ṣe kí ni ó fọ̀ wọ́n mọ́ fún wa wípé gbogbo ohun tí wọ́n bá ti ṣe nínú súnà òun náà ni. Lábẹ́ báyìí láti máa mú ìdájọ́ ìjọsìn tá à ń wí náà wá. Tá a bá ti wá fẹ́ sin lọ́hun ní àwọn nǹkan tá a bá pè lẹ́sìn, tọ́lọ́run ti pè lẹ́sìn, tó jíṣẹ́ rẹ̀ pè lẹ́sìn, tá a mọ̀ kà sí tí gbọ́ wa. Tá a bá ti fẹ́ sin lọ́hun, a gbọ́dọ̀ máa padà síbi kíni ohun, ibi ọ̀rọ̀ Ọlọ́run àti tòjíṣẹ́ àti kíni bó làwọn sàábé ṣe ṣe, ridwanullahi alayhim. Ọlọ́run bá ní pé wa in tanaza'tum fi shay'in farudduhu ila Allahi wa rasulihi.
Tẹ́ bá ń ṣe fàǹfà lórí nǹkan kan, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run àtòjíṣẹ́, ibẹ̀ lẹ́ẹ̀ tí rójú tó sí, ibẹ̀ ni oríire wà fún wa. Nítorí pé Ànábì tún sọ nínú ọ̀rọ̀ tiẹ̀ pé taraktu fikum amrayni lan tadillu abada ma in tamassahtum bihima. Ànábì sọ̀sá ni pé mo fi àwọn àṣẹ méjì lẹ̀ fún yín o, lópin ìgbà tí ẹ bá ti gbá méjèèjì mú dáadáa, ẹ ní sọnù láíláí. Alákọ̀ọ́kọ́ ń bẹ ní kitabullahi, tírà Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni súnà tòun ojúpọ̀ náà Ànábì là ń pè súnà, ṣẹ̀ríà Ìsìláàmù nìyẹn o. Kọ́lọ́njọ́ kó jẹ́ kí àgbọ́yé ẹ̀sìn kó wà fẹ́ nìkan kan wa. Àlè ìbádà, ìjọsìn, in tó pọn dandan ni. Ọlọ́run pé ibudullaha ma lakum min ilahin ghayruhu. Ẹ máa sin Ọlọ́run, kò sí ẹlòmíì mọ́ o tó tó jọ́sìn fún tó tayọ Allah subhanahu wa ta'ala. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, tá ń pera wa mùsùlùmí pé Muslim lèmi. A ti mọ̀ wípé ó ti déwọ́ fún wa látijọ́ tá a ti mọ̀ wípé mùsùlùmí ni wá, ká forí kanlẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba Allah. Ó ti déwọ́ fún wa gbogbo nǹkan míì tí wọ́n máa ń forí kanlẹ̀ fún yàtọ̀ fún Allah, àfi kéèyàn jìnnà sí o. Iná ní ìjẹ́ mùsùlùmí ni ó fi béèyàn dọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ní inú Suratu Ali Imran, ó ní pé wala tamutunna illa wa antum muslimun. Ìjúpájúṣe ẹlẹ̀ fún Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, kéèyàn kúrò ń bí ẹbọ. Wọ́n sọ̀rọ̀ òdílé kò gbọ́dọ̀ kàn mọ́, wọ́n ń ṣẹbọ ilé kan kò kàn mọ́, ìfún kò gbọ́dọ̀ fi wọ́n náírà rẹ̀ sí. Ibẹ̀ lórí eré wà fẹ́ dà tẹ́dà bá ti ṣe bẹ́ẹ̀. Al-ibada, kí là ń pè bẹ́ẹ̀? Ìbádà òun náà ni tó ń pè ní at-ta'atu ma'al khushu', ìtẹ̀láṣẹ Ọlọ́run pẹ̀lú ṣe kíni, pẹ̀lú ìrẹra ẹni ilẹ̀, pẹ̀lú ìpayà rẹ̀, pẹ̀lú ìjúra ẹni ilẹ̀ fọ́lọ́run tán. Ọlọ́run, mo jura mi ilẹ̀ fún àṣẹ rẹ o, torí ntọ́lọ́run fẹ́ lọ́dọ̀ wa ni pé ká jara wa lẹ̀ fún ìjúra ẹni ilẹ̀ fún Ọlọ́run. Ibẹ̀ lóore wà fún wa láyé ń bí ní kọ̀rọ̀ sáré àti gbangba alkiyama. Ẹ̀yin olùgbọ́ wa, àfáà wa àgbà wọ́n wá ṣàlàyé rẹ̀ nífọ̀síwẹ́wẹ́ ipe ń tá ń pè ní ìbàdà, wọ́n ní pé ismun jami', orúkọ kan ni tó kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú níbi kí ni likulli ma yuhibbuhu Allahu wa yarda, níbi gbogbo ntọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí tó sì yọ́nú sí. Yálà nǹkan yìí jẹ́ kí ni zahira, ó hàn ní níbi ọ̀rọ̀ tá à ń sọ, níbi ìṣesí wa, abópamọ́ ni níbi ọ̀rọ̀ tá à ń sọ àti ìṣesí wa. Iná ni ọ̀rọ̀ ẹ̀sìn òde bí o, ẹ má jẹ́ a sọ bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ẹ̀sìn dọ́jà o, ọ̀rọ̀ ẹ̀sìn dí ọjà, ìta ṣe lọ́jà, torí pé gbogbo ọ̀rọ̀ tí ó bá máa jáde lẹ́nu wa ó gbọ́dọ̀ máa ṣe déédéé ntọ́lọ́run fẹ́ ká máa wí. Ìta máa sọsẹ́ ó gbọ́dọ̀ ṣe déédéé tí Ọlọ́run fẹ́ ká máa wí. Ìrìn tá máa rìn ó gbọ́dọ̀ ṣe déédéé ìrìn tó yẹ ká rìn. Ma yalfidhu min qawlin illa ladayhi raqibun atid. Gbólóhùn tí ó máa jáde lẹ́nu wa ò lọ lásán o, lọ́tún lósì ni wọ́n máa kọ́lẹ̀ fún wa. Látara àdí eléyìí, ìjọsìn wà níbi gbogbo gbogbo bí a bá wà láàmà àṣẹ̀sìn wa ń bẹ. Ibùn kéèyàn wà láàárín àwọn kèfèrí, yóò jẹ́ kó mọ̀ pé ẹlẹ́sìn lòun, kì í ṣe katakítí o. Ẹ̀sìn, ẹwà ẹ̀sìn yóò fi hàn wọ́n, kò gbọ́dọ̀ fẹ̀sìn rẹ̀ pamọ́. Yóò wá kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn níbi ìsọ̀rọ̀, níbi ìwà. Kọ́lọ́njọ́ kó fi ẹ̀wù bẹ́ẹ̀ wọ̀ wá o. Ìjọsìn sí fún Ọlọ́run ọ̀ranyàn ni. Ọlọ́run bá sọ nínú àyà mi, ó ní pé walaqad ba'athna fi kulli ummatin rasula an i'budullaha wajtanibu at-taghut. Nínú àṣẹ tọ́lọ́run pa àwọn òjíṣẹ́ Ọlọ́run, fún gbogbo òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run máa ń gbé dìde sí ìletò kọ̀ọ̀kan nu, nǹkan tí máa ń pè wọ́n pé kán ṣe òun náà ni pé ẹ máa jọ́sìn fọ́lọ́run, wajtanibu at-taghut, kẹ́sì jìnnà sí gbogbo ohun tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run. Amúwa rántí nínú àwọn ìjókòó wa tó ti lọ pé Anábì Nuhu alayhi salatu wassalam, àkọ́kọ́ òjíṣẹ́ tó já sí wípé n tó lò láyé, gẹ́gẹ́ bí ìtàn sọ fún wa pé 950 iná ló lò, ó pèpè Nǹkan àkọ́kọ́ tó mú sẹ́nu ni pé àní ibudullaha wattaquhu wa ati'un. Ẹ máa ṣe kí ni? Ẹ máa jọ́sìn fọ́lọ́hun, kẹ́ ẹ páyà rẹ̀, kẹ́ ẹ sì tẹ̀ láṣẹ rẹ̀ ní kọ̀rọ̀ àti ní gbangba. Ìtọ́lọ́run fi rán gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run lélẹ̀ tí èfi dórí Rasul sallallahu alayhi wa sallam. Ọlọ́run wa tún sọ fún Ànábì sallallahu alayhi wa sallam, ó ní pé wa ma arsalna min qablika, gbogbo àwọn tá a ti rán síwájú rẹ̀, min rasulin illa nuhi ilayhi, nínú àwọn òjíṣẹ́ tó ti lọ, àyàfi ká mí sí wọn. Ìta sì máa ń fi mí sí wọn tó jẹ́ nǹkan àkọ́kọ́ ni pé annahu la ilaha illa ana fa'budun, pé kò sí ẹnìkankan mọ́ àyàfi òun Ọlọ́run. Nígbà tí wọ́n ti wá gbà á lọ́kan ṣoṣo yẹn, kẹ̀sì mọ́ sí ní ọ̀kan ṣoṣo. A rí pé àwọn ẹ̀rí rèé nípa ìbáàdà, ìjọsìn fún Ọlọ́run. Ọlọ́run wá sọ fún Rasul sọ̀tẹ́ lọ́nà pé wa'bud rabbaka hatta ya'tiyaka al-yaqin. Al-mufassirun wọ́n ní pé al-yaqin al-maut. Wọ́n ní pé máa sin Ọlọ́run títí tí kíni o, tí kú ó fi dé wá bá ẹ. Èyàn kì í ní nkìtọ́ òun o, kò sí dákúrekú o, kò sí pé mo ti ṣe o, ó ti tó o, mo ti dá àyè kan ìlé kírun mọ́kọ́ o. Èyàn máa kírun títí tí ó fi kú ni. Yóò sì mọ̀ sí gbogbo àwọn ìbàdà tó kù tí ó fi tú, tí ò bá ti sí in tó kó lágara. Kí ni túmọ̀ kí nǹkan kó yẹn lágara? Náà ni kíkà pamọ́ sí láti ṣe nǹkan ni tí ṣẹ̀ríà sì fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ bẹ́ẹ̀ pé nǹkan yìí ló kó lágara. Ṣùgbọ́n tó bá sọ bẹ́ẹ̀, ẹ rí i pé wọ́n tún fún un ní ìdàkejì tí ó tún máa ṣe. Ọ̀nà àbáyọ mi ò tún wà. Ẹni tí ò bá lè kírun dúró, wọ́n ní ó kírun ní kíni o, níjókòó. Tí ìjókòó ò bá rọ̀, nífẹ̀gbẹ́ lélẹ̀, bí ò bá lè, gbogbo ẹ̀ náà ti tò nínú ẹ̀sìn yìí. Bẹ́ẹ̀ náà ni ààwẹ̀ gbígbà nínú oṣù Ramadan. Ẹ rí i pé ìpele báyìí, ìpele báyìí, ìpele báyìí, wọ́n ṣàlàyé rẹ̀ fún wa. Bó sì ṣe wà nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn. Ìbádà tá a wá ń sọ yìí, ó wá ní pínpín tó pín lóríṣiríṣi. Torí wípé ẹlòmíì ti rò pé ìjọsìn kò ju káàkan kírun mọ́ṣáláṣí lọ, ó jù bẹ́ẹ̀ lọ o. A ti rí nínú ìpìlẹ̀ ọ̀rọ̀ wa tá à ń bá bọ̀, ó jù bẹ́ẹ̀ lọ. A ní ìbádà tó ń kọlíbíyà. Àwọn ìjọsìn kan bẹ tó yẹ pé ọkàn la fi ń ṣe, ọkàn, ọ̀rọ̀ ọnú ọkàn ni. Àwọn kan bẹ tó yẹ pé lisaniya, ìbádà anú ahọ́n, ẹnu ni ó ti máa jáde. Àwọn ìbádà kan bẹ, ẹ̀yin olùgbọ́ wa, tó jẹ́ pé ahọ́n ni ó ti máa jáde. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun náà ni badaniya, ara la fi ń ṣe àwọn kan. Ká bẹ̀rẹ̀ lórí ìta fi ọkàn ṣe. Àkọ́kọ́ nú rẹ̀, ìtọ́ yẹ pé ọkàn ní ti máa ń jáde wá, òun náà ni alhubbu ibadatun. Ìfẹ́, ìfẹ́ fífẹ́ ìjọsìn ni o. Nítorí àdísì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tánàbí sọ fún wa pé ẹni tí ó ní adùn gbàgbọ́, tí ó rí adùn gbàgbọ́, adùn gbàgbọ́ ni pé kéèyàn rí ìyọ́nú Ọlọ́run látayé títí lọ wà lìjánnà. Ẹni tí ó rí irú adùn gbàgbọ́ bẹ́ẹ̀, an yakuna Allaha wa rasuluhu wa rasulahu ahabba ilayhi mimma siwahuma. Ó gbọ́dọ̀ já sí pé Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀ ó ga lẹ́mìí rẹ̀ ju ìfẹ́ àwọn èèyàn tó kù lọ. Ìfẹ́ ìpín sí méjì: ká nífẹ̀ẹ́ ìyá wa, ká nífẹ̀ẹ́ bàbá wa, ká nífẹ̀ẹ́ àwọn tó súnmọ́ wa. Ìfẹ́ kan nu, ìfẹ́ àdámọ́ leléhùn. Gbogbo ìfẹ́ àdámọ́ pátá kò gbọ́dọ̀ borí ìfẹ́ tọlọ́hun àti ti òjíṣẹ́, nítorí tó bá ti borí rẹ̀, a ní lè sin Ọlọ́run lọ́kan ṣoṣo bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Tó bá borí rẹ̀, a ní lè jọ́sìn fọ́lọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́run ọba ó mọ̀ọ́mọ̀ là á mọ́lẹ̀ ni, ó ní pé wa qada rabbuka alla ta'budu illa iyyah. Ọlọ́run ti pa á láṣẹ fún ẹ o pé o ò gbọ́dọ̀ jọ́sìn fún ẹlòmíì mọ́ àyàfi Allah subhanahu wa ta'ala. Ó wá ní wàbílí wálìdéènì ihsana. Olùgbọ́ wa, ẹ gbọ́ ibi tó ti yàtọ̀ síra wọn nù. Wàbílí wálìdéènì ihsana. Tó bá yẹ pọ́lọ̀ sọ pé wa qada rabbuka alla ta'budu illa iyyahu wàbílí wálìdéènì fàásìbú, ló bá dáa lé ń bẹ̀, àbá ní àbá tó máa jọ́sìn fún àwọn òbí wa bá a ṣe ń jọ́sìn fọ́lọ́run lọ́kan ṣoṣo, bá a ṣe kófẹ́ fọ́lọ́run tán, a kò irúfẹ́ bẹ́ẹ̀ fún àwọn òbí. No, bẹ́ẹ̀ kọ́.
Ìtọ́lọ́run sọ ni pé ihsana lil walidain, dáadáa ni títí òbí tá a ṣe fún wọn, kìí ṣe pé a máa sìn wọ́n. Ẹlòmíì ti mú ìyá rẹ̀ ní ẹni tí ń sìn, tí ń bọ̀, tó yẹ pé ó sọ ọ́ dọlọ́hun. Ẹlòmíì sọ bàbá rẹ̀ dọlọ́hun, ẹlòmíì ọmọ rẹ̀ ló sọ dọlọ́hun. Níbi tó tiẹ̀ wá lé dé, bóyá àmì kan ló kàn rí lára ọmọ lọ́lọ́run ṣàánú ẹni, ó bẹ̀rẹ̀ sí máa pè é ní nǹkan mi, ìyá mi o, bàbá mi o, ọmọ rẹ̀. Gbogbo ìfẹ́ tí èèyàn bá wá ní pátá, ó gbọ́dọ̀ máa wà lábẹ́ ìfẹ́ sí kíni o, ìfẹ́ Ọlọ́run àti tòjíṣẹ́. Ó gbọ́dọ̀ jẹ́ pé Ọlọ́run àtòjíṣẹ́ lèyìn ó nífẹ̀ẹ́ sí jù yàtọ̀ sí àwọn nǹkan míì. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run dáadáa. Ìfẹ́ ìjọsìn ni, nítorí pé ní o ṣe sí láàjẹ́ ká rántí àwọn tí máa ń ṣe ọdún olólùfẹ́, èèwọ̀ nínú ṣẹ̀ríà Islam. Sọ́jọ́ kan ṣo láwa máa nífẹ̀ẹ́ àwọn èèyàn wa, lóbi wa, ìyá wa àtàwọn èèyàn wa ní rárá, torí pé ọdún méjì náà la nínú ṣẹ̀ríà Islam. Èyí tí ò bá fi ìtìkẹta òun tọ́ lọ́sẹ̀ọ̀sẹ̀ ọjọ́ Jímọ̀ tá a máa ń ṣe. So kò sí nǹkan tó kàn wá pẹ̀lú gbogbo nǹkan tó kù wọ̀nyẹn. Èyí tó bá wa òun náà ni tó bá ti lẹ́rìí nínú ẹ̀sìn wa, hàn ká máa ṣe. A sì gbọ́dọ̀ wọ́ òdodo ẹ̀rí, kó má jẹ́ pé wọ́n wí wọ́n sọ tí ò sí ìpìlẹ̀ fún nínú ṣẹ̀ríà Islam. Ẹ̀yin olùgbọ́ wa, ìfẹ́ jẹ́ kí ni o, ìjọsìn inú ẹ̀mí. Nínú àwọn ìjọsìn tó jẹ́ nínú ẹ̀mí ló ti ń wá, òun náà ní kí ni? Al-khawf, ìpayà, ìbẹ̀rù. Ìpayà tá à ń wí yìí, a gbọ́dọ̀ ní fún ẹlòmíì àyàfi Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, torí pé ìjọsìn ni. Ọlọ́run bá ní pé nínú Surata Ali Imran bí àyà 75, Ọlọ́run ní pé fala takhafuhum wa khafuni in kuntum mu'minin. Ẹ má páyà ẹnìkankan o, ẹ má bẹ̀rù ẹnìkankan, Ọlọ́run nìkan ni ẹ páyà. Ìbẹ̀rù bójó mẹ́lòmíì lè ní kò lè kírun, ìbẹ̀rù bójó mu kò lè ṣèjọsìn ahọ́n níbo ibi tó wà, ìbẹ̀rù bójó mu kò lè ṣe àwọn ìjọsìn tó yẹ kó máa ṣe. Irú bẹ́ẹ̀ kọ́ o, á bẹ̀rù Ọlọ́run. Ìpayà tá à ń sọ ó yàtọ̀ sí pé orí mọ́tò ń bọ̀ ó sá. Ìpayà àdámọ́lélẹ́hùn, ó rékú orí kinní kan, ìpayà àdámọ́ nìyẹn. Ṣùgbọ́n kí èèyàn máa wá sáré kúbẹ́kúbẹ́ kó ní pé ayé kan ń lóhun káàkiri, ìbẹ̀rù ayé. Nígbà tí èèyàn bá ti ṣe àkárù tàárọ̀ àti talẹ́, kí ló tún bẹ̀rù fún? Ká súnmọ́ Ọlọ́run, ká máa bẹ Ọlọ́run, òun lè yẹn ó fi ṣe kíni ni ó fi káyé já, iná lè yẹn ó fi láyè ṣe kíni láti sin Ọlọ́run dáadáa. Ọlọ́run bá ní pé ẹ má máa bẹ̀rù ẹnìkankan kẹ́ ẹ fi bẹ̀rù tèmi Ọlọ́run lẹ̀. Ọlọ́run bá tún sọ níbòmíì nínú Suratu Maida bí àyà 44, Kùránì orí karùn-ún nìyẹn. Ọlọ́run pé fala takhshawu nasa wakhshawni, ẹ má bẹ̀rù àwọn èèyàn o, èmi Ọlọ́run ni ẹ páyà ní kọ̀rọ̀ àti ní gbangba. Ìbẹ̀rù Ọlọ́run ó dọwọ́ wa, èèyàn olùgbọ́ wa. Ọlọ́run bá fi eléyìí yé wa wípé fa iyaya farhabu níbi àyà bòmíì. Ọlọ́run pa ní pé fa iyaya farhabu, èmi ní kẹ́ ẹ páyà, èmi ní ẹ bẹ̀rù. Wọ́n ní àwọn ìbẹ̀rù kan bẹ tó yẹ pé tẹ́bọ ni, òun láti mú wálẹ̀ kan, táwọn ọmọ wọn máa bẹ̀rù àwọn òòṣà, tí ó máa bẹ̀rù òkú, tí ó máa bẹ̀rù àwọn nǹkan tí ó dá, àwọn nǹkan bẹ́ẹ̀ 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 lọ, pé wọ́n lè ṣe sùtá fún èèyàn. Èèyàn kì í bẹ̀rù irú ẹ̀ o. Èèyàn máa ń ṣe kí ni? Ìmọ̀ ń páyà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, nítorí pé al-khawf min al-ibada, ìbẹ̀rù nínú ìjọsìn ni. Bákan náà, ìmọ̀ rokan àrọ̀jáwù, ìrókan yìí ìjọsìn lòun náà jẹ́ o. Sábàbí ni gbogbo èèyàn lè jẹ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ rokan yìí pé ọ̀dọ̀ ẹnìkan láti lè róore. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ. Brọ́dá kan wà Táyé, brọ́dá kan wà Kẹ́hìndé. Ó wá jẹ́ ẹnìkan wá ń wá oore, ó wá wò wípé ibi lòun ó ti rí, ó wá ń pọ́njú mọ́mọ́ síbẹ̀ ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ò kọ́ síbẹ̀. Tí ò bá ti wá rí ń bẹ̀, ó ṣe é ṣe kó mọ bínú. Ṣùgbọ́n tá a bá ti mọ̀ pé kò síbi tọ́lọ́run ò ti lè mú oore wá, ibi tí kádàrá èèyàn wà ní ó ti rí oore nì. Tí èèyàn bá ti mọ̀ pé a kì í ronú sí ọ̀dọ̀ èèyàn, ọ̀dọ̀ Ọlọ́run la máa ń ronú sí, ẹ rí i pé kò ní níṣòro kankan nínú ìgbésí ayé rẹ̀. Bí ò bá ti wá látọ̀dọ̀ yóò ti gbà pé kò wá nu. Anabi sallallahu alaihi wasallam Ó jẹ́ kó yé wa látara lé pé gbogbo ohun tó bá máa jẹ́ tẹni kò ní fòyàn rú. In tó bá sì ti fòyàn rú, kò sínú àkọọ́lẹ̀ pé yóò jẹ́ téèyàn ni. Tó bá máa jẹ́ téèyàn kò ní fòyàn rú. Àbí Ọlọ́run kọ́lọ́n jẹ́ kí a gbọ́ yé. Ọlọ́run sọ fún wa nínú Suratu Káfì níbi àyà 110, níbi àyà tó parí, ó náà pé faman kana yarju liqa'a rabbihi, ẹni tí ń ro kàn lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, falya'mal 'amalan salihan, ń ro kàn pé òun ó pàdé Ọlọ́run, kó ṣiṣẹ́ tó dáa o, kó sì mọ́ ẹbọ mọ́ Ọlọ́run níbi ìjọsìn fún. A rí i pé oore ńlá iná ní bẹ fún wa tá a bá ń ro kàn sọ́dọ̀ Ọlọ́run, nítorí wípé ìjọsìn ló jẹ́, a gbọ́dọ̀ fi ro kàn wá sí ọ̀dọ̀ Ọlọ́run. Nínú ọkàn sí ní ilé tí wọ́n ń wá. Bákan náà, àrọ́gbà, eléyìí náà fẹ́ jọ pẹ̀lú ìta sọ síwájú yìí. Àrọ́gbà, kéèyàn máa jẹ̀rán, kó máa jẹ̀rán, kó máa jẹ̀rán nǹkan, ọ̀dọ̀ Ọlọ́run ní ká ní ìjẹ̀rán sí, nítorí pé aláìlèṣe ni wá, aláìníkàpá lọmọ ènìyàn. Àìmọye ẹni tí bàbá rẹ̀ lówó tí ò tara rẹ̀ lówó, àìmọye tẹ́gbọ́n rẹ̀ lówó tí ò dolówó látara rẹ̀, torí àkọ́mọ láti bẹ̀. Gbogbo àwọn nǹkan wọn ni sábàbí a máa ṣe wàhálà láti wá jíjẹ mímu, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbọ́kàn sọ́dọ̀ ẹnìkan ju kíni o, ọ̀dọ̀ Ọlọ́run ọba lọ. Nínú rẹ̀ òun náà ni al-khushu', ìpayà, ìpayà Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba. Ọlọ́run nìkan ni a gbọ́dọ̀ bẹ̀rù. Nínú àwọn ìjọsìn tó jẹ́ ti ọkàn tá ń kà bọ̀, òun náà ni eléyìí tó tún tóbi wà, àtàwákùl, ìgbáralé. Ìgbáralé ìjọsìn ni o. Téèyàn bá ti gbáyà lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ipò òun ni ó ṣe gbogbo nǹkan fóun, ó ti ń jọ́sìn fún nǹkan nìyẹn. Anabi sallallahu alaihi wasallam ó ní inna ruqa wa tamaim wa tiwala shirikun. Ká máa sóńdè, ká so àsokọ́, ká máa pọ̀fọ̀, ká so àsorọ̀, ká máa sògùn fẹ́. Anabi ní kíni o, ẹbọ ni. Ẹni ń lè kó láti ìlú tó ti ń lọ, tó rin ìrìn máìlì kan àbódín, tó dé gáràjì ibi tó ti fẹ́ wọkọ̀, tó ti wá so ìkúpa, tó ti mú òrùka tó ti fi sínú àpò rẹ̀, tí wọ́n ti sọ fún mi pé tó bá ti fọkàn ara mọ́tò, bára mọ́tò bá ti ń gbóná, mọ́tò ni ó dàwó lójú ọ̀nà. Ó wájú òun nìkan ló kù tó wọnú ọkọ̀ tí mọ́tò fẹ́ máa lọ tán ló tán ti ń gbowó, wá rántí pé òun fi sílé, ló wá bọ́ọ̀lẹ̀, ṣe pé ó ti gbára lé nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ẹbọ ni. Ọlọ́run bá ní pé wa ala Allahi fatawakkalu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, Ọlọ́run ní ẹgbára tí ó, in kuntum mu'minin, tó ẹ pé lóòótọ́ lẹ ní ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run wá ní pé wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Ọlọ́run ní ẹni tó bá ti gbára ti Ọlọ́run, òun ó tó. Àwọn èèyàn wa wọ́n máa sọ̀rọ̀ kan ní pé ṣùgbọ́n ẹni tó bá gbára ti èèyàn, yakata ní ó bára rẹ̀, òdodo ọ̀rọ̀ ni, yóò ṣubú lulẹ̀. Kò sí ntọ́mọ èèyàn lè ṣe fún èèyàn. Ọlọ́run bá ní ọba lè ṣe alágbára lórí gbogbo nǹkan. Eléyìí ni díẹ̀ nínú àwọn ìjọsìn inú ọkàn tá a máa ń ṣe nínú ọkàn. Orí ilẹ̀ láti dúró nínú ìbádà nínú ìjókòó wa tòní. A máa tẹ̀síwájú nígbà míì nínú ìjókòó wa tó ń bọ̀. Àbí Ọlọ́run kọ́lọ́run kó ṣe wá lẹ́ni tí yóò máa tẹ̀lé Ọlọ́run, tí ó mọ̀ sí Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ níbi àwọn ìbádà àti ọkàn yín. Kọ́lọ́run kó fi oríjìn wá níbi tí a bá kù sí. Kọ́lọ́run kó ṣe ní ìbálẹ́jọ́ dáadáa fún etí tó ń gbọ́ wa, tó ń wò wá, àti ẹnu tó ń sọ. Kọ́lọ́run kó kọ orí dáadáa fún wa láyé bí ní kọ̀rọ̀sá àti gbangba al-qiyamah. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.